Ààrẹ Ìṣọ̀kan Yorùbá tú àwọn àṣírí ńlá nípa wàhálà tí ìbáṣepọ̀ Olúwo ilé Ìwọ, Ọba Abdulrasheed, àti àwọn Lárúbáwá máa mú wá sí ilẹ̀ Ìwọ àti àwọn ọba tó wà lábẹ́ Olúwo bí àwọn Lárúbáwá bá pàpà sọ Olúwo di ìkan nínú àwọn ọba tí wọ́n fi òǹtẹ̀ lù. Ṣé ẹ rántí pé ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn la rí Olúwo tilẹ̀ Ìwó ní Hajj tí wọ́n ṣí orí sílẹ̀ ẹ̀, táwọn èèyàn sì ń sọ oríṣiríṣiì nípa pé kò yẹ kí kábíyèsí ilẹ̀ Yorùbá máa ṣí orí sílẹ̀? Kí wá ṣèyẹn nìkan o, a tún rí i níbi tí wọ́n ti ń jẹ tí wọ́n mú un láàrin àwọn ọlọ́lá àti àwọn aládé ẹ̀ ní ilẹ̀ Lárúbáwá, táwọn èèyàn sì tún sọ̀rọ̀ nípa ẹ̀ náà, bó tiẹ̀ jẹ́ wípé ààrẹ Ìṣọ̀kan ní kò sóhun tó bàjẹ́ nínú pé kábíyèsí ẹ̀ ń jẹ pẹ̀lú àwọn aládé. Àmọ́ ibi tọ́rọ̀ wà gangan tí ààrẹ Ìṣọ̀kan ti wá fọ̀rọ̀ ránṣẹ́ lórí ọ̀rọ̀ yìí ni pé ìbáṣepọ̀ Olúwo àti àwọn Alárúbáwá yìí, àǹfààní wo ni yóò mú wá sí ilẹ̀ Ìwó? Ààrẹ Ìṣọ̀kan Yorùbá sọ̀rọ̀ nípa gbólóhùn tó jáde lẹ́nu Olúwo nígbà tí olóyè Ìgbòho àti àwọn ọmọ Yorùbá tí wọ́n kérora tán sì ní àwọn kọ̀yìn sáwọn Fúlàní o. Ààrẹ Ìṣọ̀kan yìí dáhùn lórí ọ̀rọ̀ ìbọ̀rìṣà tí Olúwo máa ń takò lọ́pọ̀ ìgbà pé kí àwọn èèyàn fi ìbọ̀rìṣà lẹ̀, pàápàá ẹ̀ mọ́ ṣe máa ń fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn kábíyèsí tó kù. Ẹ wo ẹ̀kọ́ kí sẹ̀sẹ̀ ràgó, àwọn àṣírí kan tú. Ẹ gbọ́ ohun tí bàbá yìí sọ, ààrẹ Ìṣọ̀kan Yorùbá. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Mo sì rántí fídíò ìjọ tí wọ́n kọ́kọ́ wá fi ọba Abdulrasheed Olúwo hàn gẹ́gẹ́ bí ọba tí ó máa jẹ. Olótùú, mi ò lè tọ́ka sí pé àáfàá kan lélẹ̀ inú gbogbo àwọn tó mú wọn jáde gẹ́gẹ́ pé àwọn tó mú wọn jáde pé ọba tó kàn ní o. Mo rí pé gbogbo àwọn tó mú ọba Rasheed jáde níjọ́ yẹn, gbogbo wọn ẹlẹ́sìn àbáláyé ni wọ́n, àwọn tọ́rọ̀ kàn náà mú jáde. Ní ilẹ̀ ríbi tán ti na Quran sókè pé Quran la fi mú ọba yìí ń bẹ̀. Mi ò ríbi tán ti na Bíbélì sókè ń bẹ̀. Ìlànà bí wọ́n ti ń ṣe ń fi ọba jẹ ńlẹ̀ Yorùbá náà fi fi Rasheed ọba Olúwo hàn gẹ́gẹ́ bí ọba aládé tó kàn. Mo rò pọ́rọ̀ mi yẹn yé yín. Now, nígbà tí ó wá bùṣe gàdà dé àárín méjì, gbogbo ìgbà yẹn, ọdún kan, ọdún kejì, ọba Olúwo ṣì ń farahàn gẹ́gẹ́ bí ọba aládé.
Ààrẹ Ìṣọ̀kan fi ọ̀rọ̀ ránṣẹ́ lórí àwọn ìbáṣepọ̀ Olúwo pẹ̀lú àwọn Lárúbáwá àti bó ṣe kan ilẹ̀ Ìwó.
Ṣíṣe àbí àwọn patí tó máa tí Olúwo ti máa ń farahàn láàrin àwọn ọba aládé, ó máa ń farahàn ní ìfarahàn pé ọba aládé ilẹ̀ Yorùbá. Ó dẹ̀ máa ń farahàn pé òun ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn ọba yẹn. Ṣùgbọ́n ìgbà tó dé àárín kan, àkọ́kọ́ gbọ́ pé Olúwo fẹ́ di emirate ọba, tí ìròyìn yẹn gba ayé kan gbà náà. Nígbà tó tún yá, a tún gbọ́ pé Olúwo fẹ́ máa ṣáájú ìrun, tí mo mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ pé ojúṣe tiwọn, assignment ti tiwọn, àwọn yẹn ní imam.
Ìmáàmù ìlú.
Àwọn tó jẹ́ imam, kò tún wá ṣe imam lásán, Imam tó jẹ́ imam tìlú.
Ìmáàmù ìlú.
Now, tí kí n fa nǹkan kan yọ nínú ìwé mímọ́ ti Kìrìsìtẹ́nì, níbi tí Sọ́ọ̀lù ọba tó ti fi Samuel sílẹ̀ nígbà tán lógún dé, ojúṣe Samuel gẹ́gẹ́ bí wòlíì ni pé òun ló máa lọ rúbọ sọ́lọ́run. Ẹ̀kejì ni wípé Sọ́ọ̀lù ò dúró dé. Sọ́ọ̀lù kàn ní à ojú ogun ti yá, ẹ jẹ́ ká lọ rúbọ. Ó dẹ̀ bọ́ síbẹ̀, ó lọ gba ojúṣe Samuel ṣe. Mo rí pé n tí ìwé mímọ́ yẹn tọ́ka síbẹ̀ yẹn ni pé nígbà tó ń lọ sójú ogun yẹn, àti Sọ́ọ̀lù àti gbogbo àwọn ọmọ tó kó lọ, kò sẹ́ni tó bọ̀ lógun yẹn. Ǹjẹ́ mọ ohun tó fà á? A lè sọ pé kí àjànà lọ gbaṣẹ́ abọ́ rẹ̀ ṣe. A wá lè sọ fún abọ́ rẹ̀ pé kó lọ ṣiṣẹ́ àràbà ifá.
Kálukú ló níṣẹ́ tó ń ṣe.
Oníkálukú ló ní ọ̀nà tó Lódùmarè pè sí. Kì í ṣe àṣìṣe ni fún Ọlọ́run láti yan Ọba Abdulrasheed gẹ́gẹ́ bí olúwo, àṣìṣe dẹ̀kọ́ ni fún àwọn alálẹ̀, ṣùgbọ́n nígbà míì Ọlọ́run máa ń yan nǹkan, àwọn alálẹ̀ àfọwọ́ wọn á yan nǹkan, Ọlọ́run á fọwọ́ sí i. Kí n tán wá yàn yẹn kó wá mú ìwà ènìyàn jáde, kó wá dé orí ìtẹ́ táwọn yìí tí àwọn onílẹ̀ fi sí, kó wá yan tó bá wùn. Mo rò pọ́rọ̀ yan yín báyìí. N tó hun nísìnyí kì í ṣe ọ̀rọ̀ Olúwo mọ́, n tó hun Abdulrasheed ọba ló yàn. Mo rò pé gbàgbọ́ bẹ́ẹ̀.
Ní kò sọ̀rọ̀ Olúwo mọ́, Olúwo náà ni bàbá.
Bàbá, ẹ ní sùúrù. Eléyìí sì kì í ṣe tí mo sọ sìn, kì í ṣe ìwà ọba yẹn ló ń wù mọ́. Àkọ́kọ́, ọba tó jẹ́ pé níjọ́ tí àwọn alálẹ̀, àwọn afọbajẹ tán mu tán fẹ́ lọ ṣòro fún wọn, ò pe imam síbẹ̀ pé wá ẹ jẹ́ ká sọ Quran kalẹ̀. Wọ́n pa abì, wọ́n porógbó, wọ́n yọ atare, wọ́n ta omi sílẹ̀, wọ́n ta ọtí sílẹ̀ ní àwọn ibi tí ó kàn, ibi tí wọ́n máa ti tepo sílẹ̀, ibi tí wọ́n máa ti pẹran àgùntàn, ibi tí wọ́n máa ti pe ewúrẹ́, ibi tí wọ́n máa ti pòbúkọ, ibi tí wọ́n máa ti pe ẹlẹ́dẹ̀, ibi tí wọ́n máa ti gbé ajá fògùn, ibi tó jẹ́ pé màálù lè tutù gbẹ́gbà, bẹ́ẹ̀ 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 lọ. Ntọ́ fi yan Olúwo nìyẹn gẹ́gẹ́ bí ọba àlẹ́ Yorùbá. Adé kan tó gbé adé lé ọba lórí, ó ti máa kọ́kọ́ ní àwọn oṣù tó máa fi da, ó ti ní àwọn ọkà tó máa là á lórí, ó ti ní n tí wọ́n máa ti sọ sí ìṣẹ̀dá ẹ̀ kan tó fún ní ọba jẹ, kó tó di ìgbà tó ṣetán ní pèbí kan tó gbádélé lórí. Àwọn àyájọ́ ọjọ́ tó dẹ̀ ti ń da lóṣù tọ́ka fi ń là lórí yẹn, ó ti máa ń ní èèwọ̀, gbólóhùn ti wà. Àwọn ọba aláyé kan wà nílẹ̀ Yorùbá tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ ní àkàtà wọn, ìbàjẹ́yàwó ọmọ, ìbàjẹ́yàwó tó jó lórí tí wọn ló bímọ, tó wọn gbọ́dọ̀ fi ojú kan ọmọ òkókó yẹn fún iye oṣù kan.
Ààrẹ Ìṣọ̀kan fi ọ̀rọ̀ ránṣẹ́ lórí àwọn ìbáṣepọ̀ Olúwo pẹ̀lú àwọn Lárúbáwá àti bó ṣe kan ilẹ̀ Ìwó.
Àwọn kan wà, irun orí ọmọ òkókó náà gbọ́dọ̀ fojú kàn. Ìyẹn ni wípé ó máa ń mú ìlú wọn ń tùbà, ó ń tùṣẹ́ lé wọn lọ́wọ́, olótùú. Ìyẹn ló máa mú wọn tó jẹ́ pé tí nǹkan bá fẹ́ yíwọ́, wọ́n máa mọ̀ pé òkè n tó fẹ́ yíwọ́ yìí, àwọn alálẹ̀ ni máa pè, àwọn aláṣekù ni máa pè, ibo lọ̀rọ̀ yìí ti wọ́ wá. Níwọ̀n bá tọ́ba yẹn dẹ̀ ti wà ń lànà pẹ̀lú wọn, wọn ò ní farapamọ́ fún un. Ṣùgbọ́n ọba tí wọ́n ṣe gbogbo àwọn ọ̀rọ̀ yìí fún, tó wá dé àwọn àkókò kan, tọ́ba yẹn wá sọ pé ẹ kò sí ròrò bẹ́ẹ̀ mọ́, ẹgbẹ́ òòṣà yẹn kẹ́ lọ gbé sọnù, ó da ẹ lọ wó ilé òòṣà yẹn dànù. Àwọn ìṣẹ̀ṣe tán fi ṣòro fóun yẹn, wọn ò wúlò mọ́. Ó dàbí ìgbà tí ọmọ téèyàn bí, tó tọ́, tó raṣọ, tó ṣe wàhálà, tó tọ́ ọmọ yẹn dàgbà, tọ́mọ yẹn wá di ọlọ́lá, tó wá di ọlọ́rọ̀, olótùú, tó wá sọ wípé aṣọ tí bàbá òun wọ̀ tó fi ṣe wàhálà léhun lórí tóun fi jẹ́ èèyàn, pé aṣọ yẹn kì í ṣe aṣọ ẹ̀tọ́, tó lọ dáná sun. Ṣé mọ̀ pé ó tọ́ka sí bàbá yẹn pé bàbá yẹn ò mọ̀ ṣe ni? Àbí kó tọ́ka sí bàbá yẹn pé bàbá yẹn kì í ṣe bàbá òun? Irú tó wà ńlẹ̀ lọ́wọ́ ọba Abdulrasheed Olúwo ń sìn nìyẹn. Mi ò tí ì mọ fẹ́ padà sí orí ìbéèrè yìí sà. Ṣe rí àwọn àdéhùn kan wà tí Yorùbá kọ́kọ́ gbọ́dọ̀ ṣe àkíyèsí lọ́wọ́ yìí. Bírú àdéhùn ibi tí Olúwo lọ jẹ oúnjẹ àpèjẹ tán pè sí, ìyẹn kì í ṣẹ̀ṣẹ̀. Á jẹ oúnjẹ yẹn, á dẹ̀ kúrò ńbẹ̀, ìyẹn kì í ṣaburú. Ó lè bá wọn sọ̀rọ̀ ẹni tó bá fẹ́ wá dáṣẹ́ sílẹ̀ níwò láti Saudi, ìyẹn kì í ṣẹ̀ṣẹ̀ o. Ṣùgbọ́n Olúwo àdéhùn ni. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tó burú jù làdéhùn. Nígbà tí ọba ń sọ pé ìlú Ìlárúbáwá ni ìlú Ìwó, ẹ jọ̀ọ́ olótùú, ṣé ó máa ń jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá ni? Ọ̀nà wo ni ìlú Ìwó fi jẹ́ ìlú ti Lárúbáwá?
Ẹ máa sọ pé Ìwó ìlú Kùránì.
Ẹ̀pẹ́ ńkọ́? Ẹ̀pẹ́ alárọ̀ ńkọ́?
Ẹ̀pẹ́ náà ẹ wá sí dárúkọ òun wá mú lọrin.
Mọ̀ ń bọ̀.
Wá mú lọrin, wá mẹ́pẹ́, wá mú
Ẹ̀pẹ́ ẹ̀pẹ́ kì í ṣe oníkùránì.
Àtiwó náà.
Mọ̀ ń bọ̀.
A ti gbọ́ nù tàn rí pé ìkan nínú àwọn ọba aládé ìlú Ìwó, ẹ̀sìn ìjà mùsùlùmí kan ti ṣẹlẹ̀ rí ń bẹ̀. Ọba tó wà lórí tẹ̀ǹgbà náà, nígbà táwọn mùsùlùmí wá bá láti ìlú Ìlọrin, wọ́n ní n tó sọ fún wọn gedegbe ńgbà náà ni pé ọba aládé lòun, òun ò lè gba láwàní. Tóun bá lọ farahàn láàrin àwọn ọba Western Region, kí lòun fẹ́ sọ fún ọ? Òun máa dá yàtọ̀ ni, wọn ò lè kà òun níwọ̀n ìgbà tí ìṣe òun, ìwà wọn ò bá jọ tí wọ́n ṣe mọ̀ pé irú ń tẹ́sọ yẹn ń ṣe olótù. Tán bá bí wa nú ilé kan náà, bẹ́ẹ̀ ṣe jókòó ìjọ yẹ pé ilé bàbá mi náà ti bí yín, ṣe mọ̀ pé ó máa ní àwọn ìṣe kan àti ìwà kan tí bàbá fi tọ́ wa dàgbà, ó máa ní àwọn kọ̀ọ̀kan tí bàbá wa fi hàn wá. Ṣe mọ̀ pé àwọn tó fi hàn wá yẹn, òun ni àwọn nǹkan yẹn ní ogún òní tiwa. Àwọn nǹkan yẹn la gbọ́dọ̀ mójútó. Tá bá wá ń pe ẹlòmíì pé kó wá bá wa mójútó, kí náà máa pè wá? Ìsádàpá kì í ṣe ọmọ ọkọ kan sọ àṣọ pé ọmọ àlè làwọn eléyìí. Tó bá jẹ́ ọmọ ọkọ ni wọ́n á dáàbò bo nǹkan ní bàbá wọn. Àbẹ́ẹ̀ ríbi tí ọmọ mi máa ti ń torí ẹ̀ wo ẹyọ kan tó jogún lọ́wọ́ bàbá ẹ̀, tó dẹ̀ máa sọ pé níwọ̀n ogún bàbá òun lélẹ̀, ọwọ́ bàbá òun lòun ti gbà, òun á dáàbò bò pẹ̀lú gbogbo nǹkan tóun ní ni. Now, n tí mò ń sọ lọ, kẹ́ sọ pé wọ́n ní Ìwó ní Quran. Bẹ́ẹ̀ ni, Ìwó ní Quran, ṣùgbọ́n Quran kan náà fi tẹ̀lé Ìwó dònà, Quran kan náà fi tẹ̀ dó. Ẹlẹ́sìn lè pọ̀ ń bẹ̀, ṣùgbọ́n kò síbi tí àkọsílẹ̀ ti wà pé ìlú Ìwó Quran náà fi tẹ̀. Ìtàn tán sọ débi tí Ìwó gan fún rẹ̀ ti bẹ̀rẹ̀ ń sìn.
Ààrẹ Ìṣọ̀kan fi ọ̀rọ̀ ránṣẹ́ lórí àwọn ìbáṣepọ̀ Olúwo pẹ̀lú àwọn Lárúbáwá àti bó ṣe kan ilẹ̀ Ìwó.
Ọ̀rúnmìlà jẹ́ ń jọ́nà torí ìfẹ́ àníjù, kò dẹ́ sórí Ọ̀rúnmìlà ló ti bẹ̀rẹ̀ jù. Ó fẹ́ fẹ́ yàwó òkè, ó dáfá, Ifá tó dẹ̀ da ibi tó ń lọ yìí, n tó máa bá pàdé, n tó máa bá pàdé ni. Torí pé ó dẹ̀ fara dà, ó fi ara dà yẹn lóhùn tí wàá wò ó pé ìyà Ìwó leléyìí, kò ìyà Ìwó tóun lọ jẹ́ iye òun ni gbogbo aṣọ di ìyàwó táwọn fẹ́. Ìyá ìyàwó náà pé láti bẹ̀rẹ̀ ni, kì í ṣe ìyàwó náà. Orí Ọ̀rúnmìlà ló ti bẹ̀rẹ̀. Ìtàn òfin lélẹ̀ fún wa ń gbà yẹn pé Kùránì náà fi fún Ọ̀rúnmìlà lọ́mọ tán fún náà, ọmọọba tó fẹ́ ń gbà yẹn. Ṣé ìtàn fi lélẹ̀ pé Kùránì náà fi fẹ́ lé lọ́wọ́ ni? Of course, kò kí ń ṣe bẹ́ẹ̀. Ṣẹ́rí tó bá ti dé èèwọ̀, ẹ̀jẹ̀ àgbà pé èèwọ̀ ni. Àwọn bàbá kan sọ wípé wọ́n ní èèwọ̀ kì í pààyàn. Olótù, èèwọ̀ kì í pààyàn. Ṣé mo pẹ́ lòmí à ń lọ́lá ní ọ̀rọ̀, á ní gbogbo ẹ̀, àwọn ọmọ tó bá dẹ̀ bí wọn ò ní yàrí. Èèwọ̀ ni o, èèwọ̀ máa ń fà á. Ṣe rí àdéhùn tí Olúwo lọ ní pẹ̀lú àwọn òjòyè Saudi Arabia yìí, èmi rí wípé àdéhùn tí ò lè ṣẹ ni. Tí àdéhùn yẹn bá dẹ̀ wá fìdí pé ó fẹ́ ṣẹ, ibi tí Yorùbá máa ṣe àkíyèsí ni ẹ̀ o. Àkọ́kọ́, oúnjẹ àpèjẹ tí Olúwo lọ jẹ, ìyẹn ó lẹ́tọ̀ọ́, èèyàn lè pèèyàn síbi àpèjẹ. Ṣùgbọ́n tá a bá jẹ àpèjẹ yẹn tán, ká má wàá jẹ kó oúnjẹ yẹn yójú nù wa, kó pa wá jù débi tá a máa sọ̀sọ́kùsọ àbí tí a ní lè ṣe. Àkàn wá dáṣẹ́lẹ̀, ilẹ̀ wà fún wọn níwò, ìyẹn ọ̀tọ̀. Ṣùgbọ́n kọ́ba aláyé wa máa sọ fún àwọn ẹlòmíì pé ìlú tiwọn ní ìlú Ìwó, ilẹ̀ wà rẹpẹtẹ tí wọ́n bá fẹ́ kọ́ ìlú. Kò sọ pé iléeṣẹ́ o. Mo gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa fúnra mi. Olúwo ní kán wá kọ́ ìjọba fẹ́ kọ́ ìlú tiwọn, bó jẹ́ ìlú kékeré tó máa jẹ́ ti Saudi Arabia. So therefore, òun fúnra òun gẹ́gẹ́ bí Olúwo, òun ò ní jìnnà sí Saudi. Olótù, ẹ má jà fìgbà kan bọ̀ kan nu. Olúwo Abdulrasheed ó ń seek fún àti di emirate ọba. Ó ń to ìwé pé káwọn Lárúbáwá kan gba òun wọlé gẹ́gẹ́ bí ìkànnú àwọn ọba oníláwàní. N tó dẹ̀ fà á tí ò yé àwọn èèyàn púpọ̀ léni ni wípé mo máa ń bá oríṣiríṣi pàdé lórí social media. Àwọn kan sọ oríṣiríṣi, Olúwo kì í ṣe Olúwo sì ni, òun sì lọ́ba tó wà lórúgbà. Ó lè decide láti yan nǹkan tó bá wù ú, ṣùgbọ́n tá à ń wí lè ní tí Kábíyèsí Olúwo bá ṣàtúnṣe, wọ́n ó ṣe fúnra ẹ̀ ni. Tí ò bá dẹ̀ ṣàtúnṣe, kò ṣe fúnra ẹ̀ náà ni. Kì í ṣe òun nìkan ló máa lògbà, àwọn ọmọ tó máa bílẹ̀ ṣì wà ń bẹ̀. Ṣé mọ̀ wípé táwọn kan ò bá bá tàn, wọ́n máa bá àrọ́bá.
Àrọ́bá sì náà bá tàn.
Tí àwọn ọmọ Olúwo kan bá dìde lọ́la tán bá wúlúwà tó burú ju bàbá wọn yìí lọ, àmàrà àwọn kan náà tó máa sọ fún ọ pé ẹ wá àti ṣé bàbá yín o, bàbá yín náà ti wúrú wà bẹ́ẹ̀ rí ẹ rí wà tẹ̀ ń wù sí ò lè jọ wá lójú. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ni ẹ̀ olótú Olúwo, àwọn àdéhùn tó Olúwo ṣe yìí, Olúwo ń commemorate pẹ̀lú ọ̀rọ̀ tó sọ nígbà náà, nígbà tí ìṣọwọ́pààyàn àwọn Fúlàní pọ̀ gan nílẹ̀ Yorùbá ń bí, tí gbogbo Yorùbá ń sọ pé àwọn kẹ̀yìn sí wọn, àwọn ò fẹ́ Fúlàní, tí tọmọdé tàgbà ń sọ. Ìrìn àjò yìí ló mú ìwà akíkanjú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jáde. Now, bí gbogbo èèyàn ṣe ń pariwo tó nígbà náà, gbólóhùn tó ti ẹnu ọba aláyé yìí jáde, gbólóhùn tí ò ṣe gbọ́, tá a gbọ́dọ̀ sọ pé bàbá bàbá tó rí àwọn ọmọ ẹ̀ ló, bàbá tó ní àwọn ọmọ, bàbá tó ń ṣe bàbá lórí ìlú ló, irú gbólóhùn yẹn ò gbọ́dọ̀ jáde. Gbólóhùn yẹn, gbólóhùn burúkú gbà nígbà náà. Olúwo sì ń sọ, ó ń jẹ́ kó yé wa wípé òun ò sí pẹ̀lú Yorùbá nígbà náà. Ó ní tí gbogbo ilẹ̀ Yorùbá bá kọ gbogbo Fúlàní, ó ní kó máa kó bọ̀ ní
Báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí tí ààrẹ Ìṣọ̀kan tú jáde nípa àwọn ìgbésẹ̀ tí ọba Olúwo ń gbé nípa ìbáṣepọ̀ tí wọ́n ní pẹ̀lú àwọn Lárúbáwá, pẹ̀lú gbogbo èyí tí ààrẹ Ìṣọ̀kan sọ? Ǹjẹ́ ẹ rí i pé gbẹ́rẹ́ ìpàkọ́ ló fẹ́ jẹ́ fún gbogbo àwọn adarí àti àwọn ajàfúntẹ̀síwájú ilẹ̀ Yorùbá pé kí wọ́n tètè wá nǹkan ṣe sí o, kí omi kó má bàa ti ẹ̀yìn wọ̀gbìn ilẹ̀ Yorùbá lẹ́nu? Ìbáṣepọ̀ tó bá máa mú kí àwọn ẹ̀yà míì wá jọba lé Yorùbá lórí, tàbí tó lè mú kí ọ̀rọ̀ ààbò mẹ́hẹ àbí kí bẹ̀rù wà, àìfọ̀kànbalẹ̀ wà, kò yẹ kí àwọn èèyàn tẹ́wọ́ gbarú nǹkan báyìí o. Báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.